Bá ń ro ẹjọ́,
Wọ́n tó ń rojọ́.
má jẹ́ ká chẹ́ẹ̀kì ẹ fúnra wa.
Wọ́n ṣàrẹ̀ kọ́.
Ọ̀nà tí ọ̀rọ̀ ń ti ń wá jìnnà. Ẹ jẹ́ kí a tó sọ pé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammadin.
Wa ala ahlihi.
Wa ala ahlihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Wọ́n tí ọba rí alákọ̀ọ́kọ́ wí, tó rí ẹlẹ́ẹ̀kejì wí, tẹ́lẹ̀kẹta yìí bá bọ́ mọ́ ọ lọ, o ti ní pọ́blẹ́mù nù. Sọ pé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammadin.
Wa ala ahlihi.
Wa ala alihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim. Ali masiratuna wa taibata mushra'a.
Mo kí ìjókòó ẹ̀yin àfáà.
Lẹ́ọ̀ṣẹ́ rọ̀tọ́bùnà هاشمي محمد.
Bàbá Khalifa.
أدام الله حياته.
Ní Madul Islami.
حفظه الله.
Ọlọ́mọ fi yín lẹ̀.
آمين.
Bàbá wa Ìmáàmù Gàbí. Àfáà àgbà dodo. Ọlọ́mọ kòhùn sí má. Bàbá wa ìmáàmù inú àgbọn. Bẹ́ẹ̀ náà lẹ́sìn wà. Gbogbo àwọn àgbọn yẹn ń kọ́. Ọlọ́run ní padà lẹ́yìn. Ìmáàmù wa ládùúgbò yìí ni àbí Ẹkúndayọ̀ community. Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Mo kí ààrẹ Àdínú Yosra, àwọn ní chairman community, àwọn tó lálága mọ́sálásí. Gbogbo ibi tó bá ti dé alága náà ní máa jẹ. Orí alága ló mú wáyé. Ẹlòmí orí PRO ni ó mú wáyé wàá dààmú. Ọlọ́run ní fi ọlẹ́ o.
Àmín.
Mo kí àbáwá tí wọ́n jòkó pẹ̀lú wọn, àbá Abdul Jalil àti gbogbo ẹ̀yin àyímà. Mo kí ẹni tí gbogbo wa ń wò lọ́ọ̀kan.
Kádàrá ń bẹ lọ́wọ́.
Ẹni tí kádàrá ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n bá jókòó ń di àbọ̀ owó, gbogbo kálukú ní ọmọ wò. Wọ́n máa ṣẹ́jú wa láàánú. Ọlọ́run ní jójú wọn lápá fún lára rẹ̀.
Lamma fasha ghayyaru fi aknafuha wa takammasha.
Kí ọlá ọ̀rẹ́. Àwọn tí wọ́n wá ta sí OYP nù. OYP láyé alálùmọ́lẹ̀. Nígbà náà bóyá ní ta sí ti ń bẹ̀lẹ́dẹ́ pé mẹ́wàá. Torí tí kan bá kọjá ń bodè yóò tó wákàtí bíi yóò tó wákàtí kan kómi òdòdó kọjá. Ẹ̀yin náà lẹ́ ń bẹ láti gbà náà dì sí.
Alhamdulillah.
Ẹ̀ sì yàtọ̀.
Alhamdulillah.
Mọ̀mọ́ bá yín dúpẹ́ o.
Alhamdulillah.
Báyé yín ọ̀dà bí ọ̀dà Ọlọ́run ti fún yín rìsọ́ọ̀tì.
Allahu Akbar.
Rìsọ́ọ̀tì lẹ́gbàá yìí. Kọ kámẹ́rà sójú wọn, wọ́n ọmọ kìíní sí. Ó jẹ́ pé kì í ṣe sẹ́yìn rẹ̀ plọ́mbà ni ó.
Lamma fasha غيروا في أكنافها.
Ẹ̀kejì tí màá jókòó ń bí nìyí. Àwọn ọmọ yín wá ń sọ̀rẹ́. Ibi èèyàn tí mo bẹ́yìn wọn ti rí nu.
Ẹ dákun.
Gbogbo ọdún mọ̀lẹ́bí tí ẹ bá ti gbà àmọ̀gbà fọlọ́mọ ní olórí búmọ̀ lọ́kùnrin inú wa. Ẹ hàn nàmọ́ ní.
La ilaha illallah.
Ẹ sábà fi àyè rẹ̀. Ẹ bá tí wọ́n bá sọ̀rọ̀ tí wọ́n máa ranjú. Ẹ máa wo àwa náà mú mọ́ra ni. Ẹ̀yin irú bàbá bẹ́ẹ̀ ò lè dáa.
La ilaha illallah.
Gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀yin ẹjọ́ ayé yín kẹ́ ẹ tó.
Ẹ tó kú ẹyẹjú ayé yín.
Àwọn ọmọ rẹ̀ wá ń jà, wọ́n láwọn ò lè kíra wọn mọ́, wọ́n wá níbẹ̀ ló ti ń jẹ. Oní gbogbo wọn ni ẹ mú nǹkan wá.
Oníkódà bẹ́ẹ̀ ṣe ń sọ̀tá ẹ̀ ó péjú kẹ́ ẹ sọ̀rẹ́ lọ. Ẹ̀yin rí olè dáa. Ọlọ́ọ̀rẹ́ mo bá yín dúpẹ́.
الحمد لله.
Kọ̀ wá sí ntọ́jọ́rọ̀ yín orí báyìí ẹ̀ sí obìnrin fẹ́ ni o.
الله أكبر.
Gbogbo ẹni ọba sì ìyàwó fẹ́ ọ̀rọ̀ rẹ̀ ò lè tò báyìí. Ìyá tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ fi ṣẹlẹ̀ lọ́jọ́rọ̀ yín orí báyìí. Àfi Ọlọ́run fún yín. Ọlọ́run má jẹ́ ó dàrú o.
آمين.
Ọlọ́run má jẹ́ ó dàrú o.
آمين.
Mo kí Babalọ́lá wẹ́dà mi nù, ẹnjìníà mi nù. Ó dàbí ìbá sọ ní ìmọ̀ bó ti jẹ́ ń bì. Ó dà ń jọ́ta wá bí òkú, mo fẹ́ lè pé mo rí. Ọlọ́run ní pa ọrẹ́.
آمين.
Òkú làákàyè. Tọ́lẹ́ tí ń bá wo àwọn obìnrin yìí, iṣẹ́ ńlá ní í ṣe. Láńsẹ̀sì ọwọ́ rẹ̀ dáa. Ẹni tí obìnrin bá pọ̀ nú àwọn tó tẹ̀lé, pàápàá jùlọ àwọn tí wọ́n tó rí ṣe yìí. Ẹ mẹ́yẹ làákàyè tí wọ́n máa dájọ́ ni. Tèjìgbó mú làákàyè Èjìgbò wá tó ti bí òṣèṣì ta sí mbẹ̀. Tìwó mú làákàyè Ìwó wá tó ti bó ṣe rí bó ti rí náà. Tòkè yìí ni ó mú tiẹ̀ wá. Wọ́n wàá dájọ́ léwọ̀n nìkan lórí ó sì rí rán. Wọ́n wàá sọ pé kókó bá pẹ̀ láti wọ́n bá bá sọ̀rọ̀ náà. Ọlọ́run ní jẹ́ kí ìjọ náà túmọ̀ lọ.
آمين.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Jòkó mo kí ọlọ́pàá lórí kọ́sítọ́mà mi àkọ́kọ́ nù nínú ilé ọlá ọ̀rẹ́, kọ́sítọ́mà mi àkọ́kọ́ nù ó ní mo kọ́ mọ̀ ò ní parẹ́ o.
آمين.
Kódà tí ibà ṣe bíi ni mo ti ń dá bàbá ọkọ mọ̀. Bàbá ọmọ jàre sọ́ọ̀rì, wọn náà padà di bàbá ọkọ.
آمين.
Mo sọ lórí mímbàrí, mo náà lọ sọ́kọ ọmọ kan lónìí. Mo ní mo sì fi wájú Ọlọ́run. Ní ọmọ wọn bá tún lọ ilé ọkọ Ọlọ́run dé lé wa.
آمين.
Wọ́n tó máa ń ronú pé tí ọ̀yẹ́ kó ti lọ ọ̀run gbà náà máa lọ ọmọ fún ọ láàyè. Fèmí lẹ̀ máa lọ, wọ́n lọ ọmọ tó fẹ́ lọ sí lọ́run. Ó di ọ̀run Ọlọ́run ní kí ọ káàbọ̀. Kí lọ fẹ́ kẹ́jú lọ sí? Bíbẹ̀ náà ló gbè. Mo kí bàbá ọmọ. Ọmọ tòní Ọlọ́run ọba òwú.
آمين.
Mo wá kí ọ̀gá nù kókó wa tí ò tí ì pọ́n. Ìyá Mọ̀ísì.
Àárín lọ́wọ́.
Wọ́n lọ́lọ́ máa ń lè kéwú. Tó Ọlọ́run mọ̀ wá láyọ̀ o.
Mú lẹ́nu pọ̀.
Ọjọ́ wòlímọ̀ lè fi dáyọ̀ òdìmọ̀ tóbi ọmọ mọ̀ torí mi lọ kíláàsì. Ọlọ́run ò ní jí o sunkún lórí àwọn ọmọ náà.
آمين.
Sọ́mọ rẹ̀ lọ́mọ játájátá o.
Ẹ ò ní.
Orí bí.
Ẹ.
Orí bí. Ọlọ́run ṣe láàfà.
آمين.
Ọlọ́run ṣe láàfà.
آمين.
Àfà súnà.
آمين.
Kìí ṣe tí ọ̀rọ̀ máa súnmọ́ sáà sí o. Kìí ṣe tí wọ́n máa ta CBS o. Tí wọ́n máa lọ tẹ̀ wá mọ́sáàsì. Àfà súnà ẹrú tí ayé lọ́lọ́run ó ṣe. Ọlọ́run sì jọmọ náà lálùbáríkà àti gbogbo àwọn ọmọ. Mo kí ìyá Sanjọ́ kọ́sọ́mà wa lónà
Sọ́nà dáadáa.
kọ́sọ́mà dáadáa. Gbogbo ẹni tó bá gbà wá gba ayé wa ò tí ì rí báyìí àgbọ̀dọ̀ gbàgbé ẹ̀. Torí gba ayé wa ò tí ì rí báyìí tá àkàkọ́ àpò ráìsì kan àmọ́ afárá kọ́ọ̀dọ̀ rẹ̀ lóṣù méjì. Ìsàgbákò kan fún wa bí abáróde ńlá lọ. A máa san a sì dúpẹ́ fọlọ́run èèyàn ti kú ọ̀bẹ báyìí. Ọlọ́run sì ní í fi ibẹ̀ mọ́. Máa ò ní ta sí bẹ́ẹ̀ sì. Wọ́n ló lè ta sí bẹ́ẹ̀ sì táyé ẹ lè ta. Èèyàn ò ní ta sí bẹ́ẹ̀ sì. Ìyá Sanjọ́ ó ní àlùbáríkà.
آمين.
Gbogbo àwọn ọmọ rẹ̀ wọ́n sì ṣoríire. Mo kí gbogbo ẹ̀yin ìyá Èjìgbò ní ìyá Ìwó ní ìyá Òkè Yídì.
آمين.
Gbogbo yín ni mo kí tẹ́ ẹ di ọmọ bàbá ọlá ọ̀rẹ́ ẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yín.
آمين.
Wọ́n á kí gbogbo ẹ̀yin ìyá tẹ́ wà ńlẹ̀ ẹ̀kú ọ̀rọ̀ ọmọ. Mo kí ẹ̀yin ẹgbẹ́ ìmọ̀lẹ̀ àbíkílẹ̀ lẹ́jẹ̀. Role model, role model, àwòkọ́ṣe rere. Àwọn bá níbẹ̀, làkàrí kánà lakum fi rasulillahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Mo kí ìmáàmù Ọláyà àbá àwọn ọmọ làárògbò òun kálukú ni ó jì sí ọwọ́ bàbá rẹ̀. Nígbà mo gba mẹ́rin pé mò ń wẹ̀yìn pé ń bolọ̀ wọn làárògbò wà. Ká ní bàbá rẹ̀ jẹ́ ìmáàmù ẹ̀rẹ́ bọ́ bá ta ni wẹ́yìn ni ẹ̀yìn wọn náà máa gbé. Àwa ti gbàjọba nu.
لقد كان لكم
Bàbá tó bí ọ ò ṣe bẹ́ẹ̀. Inú ẹni tọ́kọ̀ sọ pé àà wọ́n gbé adékòó ní ẹjẹ́ àti àwọn ọmọ kéékèèké lẹ́yìn. Bàbá wọn làárọ̀ kó bímọ kan lọ́jọ́ kan wọ́n á fẹ́ ṣe súná rẹ̀. Èmi àtẹlẹ́yọ̀ wa débẹ̀ wọn wá ní àbọ̀ Ọlọ́run lọ́mọ ẹ̀rọ àtẹlẹ́yọ̀ àwọn méjèèjì wọ́n sọ̀rọ̀ bí lónìí. Ẹ̀san rẹ̀ ni wọ́n náà ń jẹ o. Ọlọ́run ní jẹ́ ọjọ́ tán.
آمين.
Alẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èso ọmọ mi. Olúbọ̀ bá jọ́ ọmọ mi ni wọ́n ní mí ọ̀jẹ́ ni ó sú. Ọmọ sunniọ́ tọ́jẹ́ pé kò sùn lẹ̀sẹ̀ wù. Ebi lọ lọ sí àná máa lọ yìí. Adébíyọ̀ ń pariwo kí la lè sọ tó lè sọ. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ bá ti fẹ́ jẹ́ èèyàn ẹ má bá òní jìjà. Ẹ má bá ṣe jàgbọ́n kọ́là yín ó lè dáa. Àwa náà tẹrí bàbá wọn kẹlẹ̀ ọ̀rọ̀ wa fi rí báyìí. Ìjọba wa bí òkú tí mò ń sọ báwọn àbá àti ẹ̀wọ̀n mẹ́jọ náà ṣe rí mi ní ẹ ti gbé bá ọ̀tẹ̀. Ló kù ya alátatẹ̀ sọ adé mọ́ra ń jọ náà. Ọkẹ́ tí ó wù í ta mo sá ti dé mo ti dé. Ìtajú ayé lè gbà ní kẹsì àdúrà kọ́ lọ́mọdé wa tí n bá ti wá lè dé mo ti dé ẹ̀ bá máa kùn. Èmi ò tún bẹ́ẹ̀ ṣe pé microphone lóde tí ò ní dọ́wọ́ mi. Kò sí ọgbọ́n tẹ́ rí dá sí. Olókùn ló pè mí bá a ṣe débi jẹ́ pé wàásù méjìlá yà ṣe ni o ọ̀sẹ̀ tí ọmọ ọ̀rọ̀ sọ tiẹ̀ ń bọ̀ bá sọ tiẹ̀ tán ọba mú microphone kémi náà sọ tèmi. Òwe sáà òwe fowó lọ́rùn. Ọ̀hún làárògbò Ọlọ́run ní bí ọ̀ṣùgbò.
آمين.
Láhùlà.
ولا قوة إلا بك يا الله.
Gbogbo abiyamọ ayé ẹ sọ pé náà.
ويولد في الآيات على خماس.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ abiyamọ láyé ẹ sọ pé ná.
ويولد في الآيات على خماس.
Ìgbà mo rí role model. Àwọn àwòkọ́ṣe méjì ní mẹ́.
الله.
Àwòkọ́ṣe eré, àwòkọ́ṣe burú. Inú mi wá dùn àwọn obìnrin. Kódà bí mo ṣe dé wọ́n ti ń pín àmàlà wájú wọn, mo rò kí wọ́n ti sáré jẹ.
Wọ́n ti jẹ tán.
Ẹ̀jẹ̀ sáré jẹ ń tà jẹ ká gbọ́rọ̀ Ọlọ́run ara àwòkọ́ṣe eré. Wọ́n bá ṣe lòmíì ní yọ́bà àmàlà lójú agbóru ni. Àwòkọ́ṣe eré fún ọmọ lára òbí rẹ̀ lọ́wọ́. Ara òbí bóbi ń bá ti ń ṣe gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ́mọ máa ṣe. Kẹ́fà máa yòrọ̀ kẹ́fà máa yàkúnù mọ̀rọ́bí yàkúnù mọ̀rọ̀bà.
مربي يكون مربى.
Ìlà ń fi sọ fún gbogbo ẹ̀yin obìnrin ẹ̀yin lọ́mọ súnmọ́ jù síbi ànùmọ́dàrò lọkùnrin. Díẹ̀ lọkùnrin tó wáyé eré. Ayé òfò lọ̀pọ̀lọpọ̀ yín wá. Ayé kẹ́ ẹ bímọ tán wọ́n máa bá yín tọ́. Ẹlòmíì ọkùnrin ò ní nọ́mbà pòfẹ́tọ̀ sùkú ọmọ rẹ̀ lọ. Kódà kò dá ma. Ìyàwó rẹ̀ ní wọ́n ń bọ́ sanwó sùkú ọmọ láti KG dé primary 6. Gbogbo ọjọ́ ọjà lọ wọ́n ń gbèpè. Gbogbo ìta bá rí apá náà, pòfẹ́tọ̀ láàpò èsì lórí ibú lọ́lọ́run fi tì á lọ́kọ́. Kọ́ra dáadáa lọ́lọ́run fún wa. Ẹ̀yin ọkùnrin ẹ lọ wá sẹ́kúnṣẹ́ ẹ má ta tẹ́tẹ́ mọ́. Bàbá àjẹ̀bú ní ń gbowó lọ́ọ́ yín.
Ó yọ ọkàn ẹ̀yìn tí.
Àtàdìmọ́nu ìmúkúmu òfò tẹ́ ń mú òjì ẹ mọ bí ẹ ti tọ́jú ọmọ. Wọ́n kàn wá ń yọkùn, ọwọ́ gbalẹ̀ rẹ́rẹ́rẹ́ bí ilẹ̀ rìdíìmù. Wọ́n kàn ń yọkùn lásán, ò ṣe wàhálà ọ̀ làágùn. Ò ṣiṣẹ́, ìyàwó rẹ̀ ń lọ ọjà ó sì tún bọ́ lórí bẹ́ẹ̀dì.
Wá sí dọ́dọ̀ ìyá yìí.
Àwọn ẹlẹgbẹ́
Àwọn ẹlẹgbẹ́ ni yọ pé pírẹsidẹ́ǹtì ni fáìsì ní ara wa.
Wá sí dọ́dọ̀ wọn.
Ẹran mẹ́ta ló mú fi jẹun báwọn. Pẹ́sidẹ̀ntì ó jẹ ẹran mẹ́rin. Pẹ́sidẹ̀ntì ó jẹ ẹran mẹ́rin.
Ó mú mọ̀tínà méjì tiẹ̀.
Yóò mú mọ̀tínà méjì.
Pẹ́sidẹ̀ntì ó mú mẹ́ta.
Pẹ́sidẹ̀ntì ó mú mọ̀tínà mẹ́ta. Wọ́n ń gbádùn.
Tí a rò mú kan àwọn ọmọ ẹgbẹ́ òmù kó. ويولد في الآيات على خلاص.
Yá. Táwọn tó yóò gbádùn bí o tí ì lọlé.
ويولد في الآيات على خماس.
Téèyàn bá fẹ́ kí ọmọ wọn soríire, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá fẹ́ kọ́ ọmọ tẹ́ ẹ bí kó soríire kó di àpèwà wò ó, ẹ sọpọ́ọ̀tì ọmọ, ẹ torí ọmọ ṣiṣẹ́, ẹ ti da iṣẹ́ ti àwọn obìnrin lọ́rùn lónìí. Ẹ lọ béèrè lọ́dọ̀ àwọn tí ń ṣe sẹ́ńsọ̀ kí wọ́n ka ilé tí ń bẹ lẹ́dẹ̀. Tí a bá ka yọ́ọ̀bù sí àti ń bẹ lẹ́dẹ̀ lónìí, tí a bá da sí mẹ́wàá, obìnrin lónìí dá mẹ́sàn-án. Aláṣẹ aláwọ̀ àwọn ilé tí wọ́n fi ọ̀rá símẹ́ǹtì tí wọ́n fi ṣe sílì, àwọn ọkùnrin wọn lè yùn. Àwọn bọ́ọ̀lù bọ́ọ̀lù ẹ̀yìn ọ̀gbàdúrà lẹ́nu ìyàwó, ọ̀gbà lẹ́nu ọkọ, ọ̀gbà lẹ́nu ọmọ. Àdúrà tó yẹ kó mo ṣe fún ọ nígbà tí tó o bá sanwó sùkúù rẹ̀, kọ́mọ ṣàdúrà fọkọ́ sọ pé ẹ jèrè wa. Inú àwẹ̀ tó ń lọ ẹni mo mọ̀ pé yàrá máa jèrè ọmọ. Àṣeṣe ń sẹ́ mò ń ṣe látijọ́ yìí. Gbogbo àwọn ọmọ tí mo sì lọ lé ọkọ àpò ráìsì kọ̀ọ̀kan ní ẹgbẹ́ wa. Ilé àsájọ́ tí òjò orí mi ń jọ ásámúnù. Ọ̀kan lọ́kọ́ dé bá a ṣe kí jímọ̀ tán. Dáàdì mi ṣe ti jáde wọn jáde. Ọ̀rọ̀ ásámú iná là ń ronú sí. Ló sí màkàrónì wọlé. Tọ́lọ́ màkà mi àmọ́ jẹ́. Mo ní ẹ̀rọ màkàrónì rè mẹ́wàá. Àwọn ẹ̀mọ́ orí dáàdì mi. Ọ̀kadà kan bá tún dé ló ń gbòòrò. Ìkẹ́ tó dé ó gbé ráìsì. Ó sì sojú ìyá wọn, dákun jẹ́ ń jẹ́ pẹ́ o. Ìjọ olóko Ọlọ́run jẹ́ ń jẹ́ pé mo pé bàbá wọn nìkan wọ́n ń tọ́jú ṣàánú mi o. Àṣàdúrà táwọn ọmọ mi máa ń ṣe tí n bá sanwó sùkúù wọn pé ẹ jèrè wa, àṣírí ń bẹ́ ń bí ọmọ. Wọn náà ṣe jèrè láti ṣiṣẹ́ èrè lára ọmọ. Gbìyànjú rẹ̀ wo ńjọ́ táwa ń dájọ́ rẹ̀ ìta wa la ń ro wa la. Àbí ọmọ ìjà alága òfò. Ọwọ́n ń lo fóònù gálásì, ìyàwó rẹ̀ ní bọ́ sanwó sùkúù ọmọ. À ń jalága òfò káàkiri, gbogbo aṣọ rẹ̀ wá jẹ́ kìkì ẹ̀gẹ́. Ọ̀pọ̀ sọ́ọ́lẹ̀ yẹn sísì pé bò, ọmọ fẹ́ sìn rẹ̀ ní yọ.
ويولد
Ìyàwó rẹ̀ á ní, mo ti rí ayé, mo ti rí ayé sanwó sùkúù ọmọ yìí o. Wọn náà fi lọ́hùn Ọlọ́run ló ní fi ọ. Ayé mi ọba dàrú ni, ayé ẹ ti dàrú gan tẹ́lẹ̀.
في الآيات على خماس.
Èmi àti ìyàwó mi kan sọ̀rọ̀ bá ní ata tí wọ́n o. Ẹ gbogbo tẹ̀ máa fún alọ́ jàmù ni àá. Ọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ àwọn elépo ni. Bí ẹ ń tepo lítà kan 1 million, Ọlọ́run jẹ́ àrówó rà. Ẹ̀sọ́ yá bá fi kún àṣà. Ọ̀dà kóbi ọmọ ẹ̀gbọ́njẹ wálé náà níyàwó ló fi jọ ìyàwó rẹ lójú wọn ń dáná oúnjẹ alẹ́ wá fún ọ láti ṣọ́ọ̀bù. O sì lè complain. Complain ọ̀ jẹun. Wọ́n complain sọ pé àmàlà tutù. Wọ́n sọ pé sẹ̀mó tutù. Wọ́n náà tún wá lọ jẹun ọ̀sán ṣọ́ọ̀bù ìyàwó rẹ wàá síbi lálẹ́ lẹ́gìí ẹ̀yìn. Kò sí ní tó burú bọ́ bá jàmàlà tàbí a bá fẹ́ rajà ìwọ ló gbé inú ọkọ̀. Àwọn kan fọ́ ọkùnrin bó ti jẹ́ ká. Ọ̀tá láàrú nù nítorí wáyé wá sí wọ́n sẹ̀sẹ̀ ń dẹnu sẹ́ rẹ díẹ̀ díẹ̀ nù. Èèyàn ṣe ń ya láàrú. Ìyàwó rẹ̀ wá sọ wọn pé yóò dáa fún ọ, ẹ kò sí ebi wọ́n dànù opposite ni yóò dáa fún ọ, ó ti dáa fún ìyàwó rẹ̀ báwọn, ìtumọ̀ rẹ̀ ni pé kò ní dáa fún ọ. Gbogbo ẹ Ọlọ́run yìí máa ń ṣalábòsí. Ọlọ́run àmọ́ gbàgbé ẹ̀ṣẹ̀ ni kì í gbàgbé ẹ̀ṣẹ̀. Ẹni ó bá tọ́jú ọmọ ni ó jèrè rẹ̀.
الله أكبر.
Ẹjọ́ ẹ̀yin ọkùnrin ẹ̀ ń ní wá láa, ẹ̀ ń fàṣírí yín, ẹ̀ ń jáyé àwọn ìyàwó yín ọmọ báyé yín ọ̀dà. Ìtọ́jú ọmọ ní nǹkan àkọ́kọ́ téèyàn fi jèrè ọmọ. Ẹ̀wọ̀n láàrẹ̀ náà ti wá jókòó láàrin àwọn ọmọ rẹ̀ nísìnyí.
Yorùbá bá wí. Àsìkò táwọn ń wa ta sínú wà dé tà lẹ́dẹ̀. Òyìn ni bẹ́ẹ̀ tí tó ń dábìí ayé sálángá. Bá ti kó jẹ gbẹ̀rẹ̀ lọ, àwọn tẹ́ ẹjọ́ sẹ́ńgbà náà sọ́kà sọ́ba bíi ètè wọn ti dẹ̀ ẹ́ lẹ̀. Ẹgbẹ́ gbogbo ẹnu ẹlẹ́nu wọn kẹnu bọ̀. Wọ́n ti kákò. Ìwà di yàrá súlala, yọba ní kò gbọdọ̀ mọ́fọ́ mẹ́yìn.
يولد في الآيات على خماس.
Ẹ tọ́jú ọmọ, àìtọ́jú ọmọ ni òjá ńláṣẹ lórí ọmọ. Ọmọ rẹ sì fi wọ secondary school, ọmọ sùkúù tó mú. Ọmọ sùkúù tó mú. Ètò ọmọ tó fi mọ sùkúù tó ọmọ rẹ, àwọn àníyàwó rẹ kọ́lé kọ̀ sọ fún ọ. Kò lè sọ fún ọ. Èbó tó lọ́mọ jí síbẹ́ǹtì ta ni. Ó ti ẹ̀sìn pẹ́yìn náà ò ṣe dáa. Kẹ́ ẹ máa kọ́lé ẹ má sọ fọ́kọ ẹ̀ ṣe dáa. Àwọn náà mọ̀ olùsùlọ́lọ́ gbé ọtí yóò mójútó ni. Ọ̀tọ́kọ ọlọ́kọ kankan bì kankan. Egun eléegun mo gbé ta lé. Ọwọ́ ayé máa bó ṣe fún fún mu máa fún mu. Bó ṣe wíwó máa fi yín wó. Bó ṣe pípọ́n lá máa pọ́n lá. Ìtọ́lọ̀ ń kọ́ wọn látọ̀run nu. Lọ́jọ́rọ̀ rí ọmọ yẹn jú. Ṣé Ọlọ́run àtòrí nǹkan ṣe nǹkan ni? Bóyá ọ̀pọ̀lọpọ̀ yín bóyá ẹ̀kọ́ ọmọ látọ̀run. Bóyá ẹ̀kọ́ ọmọ.
يولد في الآيات على خماس لتسمية والد على الولادة.
Honorable Muhyiddin Alade Adéníran Ọláìdé Adéníran ntí bàbá tó bí sẹ́lẹ̀ ló náà jẹun.
الذي الله أكبر.
Dáadáa tí bàbá rẹ̀ sẹ́lẹ̀ ló ń jẹun. Ọlọ́mọdé ń fa sí ọwọ́ bàbá mi tún fi ṣe bí igi ẹ̀gẹ́. Tí bàbá rẹ̀ bá gbin gbogbo ló lè má fa tu, wọ́n bá gbin ọ̀pẹ ló lè má fa tu, àmọ́ bó igi ẹ̀gẹ́ ọ̀ fà tu, wọ́n náà lọ́ọ́ fà kẹ́ ẹ̀ tu.
Akíyín.
Ẹ jọ akínyìn ọ̀nàrẹ́bù tọ́lá yín náà ti wà nù ẹni Ọlọ́run yọ́nú sí torí tí wọ́n ń pè lọ́nàrẹ́bù òní àìnù rọ̀bí.
ربي.
Ní wọ́n bá ti pè yẹn ní ọ̀nàrẹ́bù àìnù rọ̀bí ní jẹ́bẹ̀ ẹ̀yin ju Ọlọ́run lórílẹ̀. Ara àwọn pẹ́ táwa náà rí dùnú mímú sórí ìyàwó tiẹ̀ náà.
Alhamdulillah.
Súnà ọmọ ni òpè mi sí mọ́tò ẹbí mọ́tá.
يولد في
Àmọ́ kò sóde tá a ti pàdé rẹ̀ tí ìṣẹ́tù wa èyí náà ti tó.
الآيات على خماس.
Ẹ máa tọ́ ọmọ ẹ̀yin obìnrin ẹ máa bá lọ báwọn ẹni eégún lé lọ́kọ́ máa rọ́jú bí tí rẹ̀ yẹn ní rárọ̀ ọ̀run. Ìjọ tí màá lọ kéwú lẹ́kọ̀ọ́ inú aláìní bàbá mi wà ṣùgbọ́n yọnu pé kí n lọ lé kéwú ìyá mi lọ lọ kó owó jáde tí mo fi lọ bẹ̀rẹ̀ lé kéwú. Ìyá tó bí mi lọ́ọ̀fà tí mi ẹ lọ Mọ́kà ẹ tó kú láyé mo sì rí pé mo mú un déwájú ilé ọlọ́mọba yìí gbogbo ẹ̀ lọ lẹ́sàn-án nígbà mo sì ti Mọ́kà ni mo sọ fún bàbá mi ẹ̀yin ọ̀lọ́ Mọ́kà máa ń tẹ ẹ lọ náà lẹ́ ti lọ àmọ́ ń ra mọ́tò fún yín kò sáfà tó ṣerú ẹ̀ lẹ́dẹ̀ yìí wọ́n tó bá lọ ṣerú ẹ̀ wá sọ nọ́mbà mọ́tò bàbá rẹ̀ èmi là fà tí mo kọ́ lọ pọ̀ fún bàbá mi nù ẹ̀ tí já àfa o tọ́ba ní wọn náà rà sọ nọ́mbà mọ́tò àti mọ́dẹ̀ẹ̀lì ọkọ̀.
Ṣé ṣíṣe mọ́tò díẹ̀?
Dà bí jáde mọ́ra kì í sì sálòkù mo lórí gbá lọ rà lóṣogbo ni mo gbé yẹn lọ́ọ̀ni ẹ̀náwó sì tọ́ bá wù wọ́n lé wọn máa ń pè ní big daddy mo lónìí wọ́n nítorí pé mi náà big daddy ni mi ilé mi wà. Téèyàn bá tọ́jú ọmọ yóò rí dùnú lára ọmọ. Ẹni tí yóò tọ́jú ọmọ tí ń retí kó wọn jẹun ọmọ ìwọ lọ fẹ́ jẹ. Ọwọ́ ọlá ọ̀rẹ́ ni bàbá àbèjì náà mú yìí máa di àwọn ọmọ rẹ̀ sórí ọ̀kadà lọ sùkúù ni. Gbogbo tó kálukú yín ṣe ń gbòòrò là ń rí yín. Àtiwọ́n tó ń lọ gbé yín ráìsì náà. Wọ́n tó ń lọ gbéyàwó yàwó yàwó àjálẹ̀ lóko náà kejì. Wọ́n tó débi ilé wọn. Njẹ́ ọba gbéyàwó sọ́jà lọ́mọ kọ́ ọ̀rọ̀ yìí wá. Wọ́n lù ọtí eyín rí ọyọ.
Yóò lẹ́dùn.
ويولد في الحياة على خماس.
Gbogbo abiyamọ tí wọ́n ń bẹ ńlẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ mú lọ lé torí nǹkan márùn lèèyàn fi bímọ.
ويولد في الحياة على خماس.
Torí nǹkan márùn lèèyàn fi bímọ.
لتسمية والدي على الولادة.
Àkọ́kọ́ téèyàn fi bímọ ni kí wọ́n lè fọ́kọ ọmọ pè yàn. Kí wọ́n lè fọ́kọ ọmọ pè yàn.
لتسمية والدي على الولادة.
Ẹni ó ti bímọ tó wá ńlá ọkọ ọmọ lórí orí ẹ̀ ò pé ni. Èèyàn máa ń dà yẹn pè ní. O ti gbọ́ pé èèyàn ti bímọ o tó wá ńlá ọkọ ọmọ lórí. Wọ́n á fẹ́ bàṣírà. Ó yẹ kó béèrè ní kí mo kó kọ ọmọ rẹ̀ náà. Bó jẹ́ pé ńjọ́ súná oúnjẹ lọ́lọ́ jẹ́ ò béèrè ó kọ ọmọ. Bí ẹ bá lọ wo bí wọ́n kó jẹ sí ní ìsìn àmàlà tẹnu kúlà lọ́jà àmúrè tá a jẹ ní báyìí. Wo èso ọkọ ọmọ ẹ̀sìn parí àmàlà ẹ̀sìn ẹ̀dùn màálù kẹta. Ẹnu ẹsẹ̀ ló kó àtórí. Lè tẹ́sí mi yẹ.
لتسمية والدي على الولادة.
Kí wọ́n lè kó ọkọ ọmọ pé èèyàn.
والدي على الولادة.
Ilé yẹn á fi tó o bá jù yẹn lọ bí sẹ́mọ̀dínà lẹ̀ tó bá ti bímọ àrífẹ́rẹ́ ọ̀yẹ́nu rẹ mọ́. Àrífẹ́rẹ́ ọ̀yẹ́nu rẹ mọ́. Ẹ wò ya asanjọ́ ẹ mẹ́yẹ bí ya asanjọ́ ti Tàdé láyé ni. Wọ́n fọkọ̀ ọmọ pé èèyàn ni.
وفخر بين الناس آسن ما كسبي.
Ẹlẹ́ẹ̀kejì.
وفخر بين الناس.
Kéèyàn fọmọ sí fáàrí.
Fáàrí lọmọ jẹ́.
Fáàrí lọmọ. Kọ́rẹ́ rí ọ wálé kó pé sọ́ọ̀ mọ́ ni. Wọ́n dájọ́ pé ìyá rẹ̀ ń sẹ́kọ́ nánú. Ó ti wà ń pólì. Ọmọ tó bá yẹjú wọn fi ṣe fáàrí ni ọmọ àbẹ́tẹ̀ wọn fi ṣe fáàrí.
Jẹ̀bó.
Ọ̀jẹ̀gbó. Ọ̀jẹ̀gbó jọ̀gẹ̀dẹ̀. Ọ̀jẹ̀gbó díẹ̀ jọ̀gẹ̀dẹ̀ díẹ̀. Ọmọ tí ń gbé Colorado. Kò sí sọ pé mi mo bí ọmọ tó nàró tí sì sùn. Ọmọ tó fi sálángá lórí pé bàbá tó kó pákó bọ̀ ló tó yájú. Kò sí fi ṣe fáàrí. Ṣùgbọ́n ọmọ tó bá yanjú èèyàn máa fi ṣe fáàrí. Àà bọ́lá rẹ̀ náà bá wí ní ìsìn tẹ́ ẹ bá délé epo akájé ọmọ mi ní wẹ́dà tó kọjú sí. Tí ì ṣe wẹ́dà tí ń jí ni.
Ṣé ṣe magnet?
Wọ́n bá bíldì ẹ̀rọ fún yín báyìí ẹ̀ máa tún wò lẹ̀ ni. Ọlọ́run ló fi kẹ́ mi. Wọ́n ti gbá mi jìnnà mi sẹ́ ẹ̀rọ. Torí gbogbo ẹ̀rọ mo níbẹ̀ tí mo lẹ́rọ tí ń bóra yìí. Ní mo fi máa kò di ẹdẹ sakọ. Rẹ́ẹ̀nì fún yẹn lówó gidi. Ìbá ti bóde kan wà bí báyìí pé ìmáàmù mú un dáadáa. Kò dúró lé lọ́rùn ní ọ́fíìsì ẹ máa lọ. Mọ̀ ń bọ̀ abẹ́rẹ́ àjọ̀dọ̀ ẹ̀yin náà retí torí gbà pé wọ́n yọ ọ́ lẹ́nu. Wọ́n lọ sọ́mọ́ àwọn pa fóònù rẹ̀. Mo lẹ́rọ̀ tí ń bóra yìí, mo lẹ́rọ̀ tí ń lọ túwó, mo lẹ́rọ̀ ẹ̀gẹ́, mo lẹ́rọ̀ ẹ̀yìn. Ọba kan mi mò ń ké pósí ní ìsìn ọkọ̀ lọ́nkú kalẹ̀. Tí máa tayọ̀ tí máa lọ ra mọ́tò ẹ wà rò pé síbẹ̀ẹ̀sì mọ́ta. Ẹ̀yìn lẹ́ ń ta síbẹ̀ẹ̀sì ẹ̀yìn láyé yìí ta.
وفخر بين الناس.
Èèyàn fọmọ ṣe fáàrí ni.
بين الناس آسن مكسبي.
Bọ́mọ èèyàn bá ti yanjú èèyàn máa fi ṣe fáàrí. Ẹ lọ bí báyìí, ẹ sọ pé bàbá rẹ̀ ní kẹ́ ẹ sọ fún. Bó wọn sọ fún amúgbó. Lẹ́yìn tí wọ́n mọ̀ bẹ̀rù kọ́mọ yàtọ̀ sáwọn. Kí lẹ́lẹ́kẹta?
وقاموا يدعو إليه بالخلافة.
Ẹlẹ́kẹta, àfọmọ́ ṣe ìsìkìláfà ni. Àrólé lọ́mọ jẹ́. Àrólé.
وقاموا يدعو إليه بالخلافة. وقاموا يدعو إليه بالخلافة.
Téèyàn bá lọ tán.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń sòwò àpò. Ẹ má jẹ́ pé àwọ̀ àpò parun lórí yín, ọmọ yín lè kàwé.
Ẹ tẹ́jú rẹ̀ máa ń tẹ̀sẹ̀ torí tẹ̀sẹ̀ dáa. Bọ́mọ yín bá tún kàwé yọ yàtọ̀ sí ti kọ́sọ́ọ̀mù ní rí yẹn jẹ mọ́. Ìyá yín mo gbé ń jó ní táwọn kan sẹnu yẹn kan yẹn kan. Èwo ló sì kàn mí? Orò mọ́sọ̀kù. Èyí mo mú lọ́wọ́ mo ti sọ. Wọ́n wá níwájú ilé àwọn tí nǹkan ti ṣẹlẹ̀ sí ni. Sẹ́mi mọ́ ilé èèyàn ni.
Àmú mi.
Náà láwọn kọ́sọ́ọ̀mù ó mú mi. Mo jẹ́ bí ráìsì. Bí ráìsì kọ́sọ́ọ̀mù máa mú. Mo jẹ́ bí mọ́tò. Ṣé mo jó ròró? Ebi èèyàn lèmi. Kọ́sọ́ọ̀mù á máa mú yàn. Ẹ tẹ́jú ọmọ yín sí tẹ́ ń bá ń ṣe. Bàbá mi ní èmi ọ̀pọ̀ àwọn ọmọ mi ọmọ kàwé o, àmọ́ kéwì ilẹ̀ ẹ̀kọ́ tó wò ńgbà rí kó dùn láà lọ bí ìwé mọ́. Ó bí yàrá ń tẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ lókù iṣẹ́ tí mo gbé lọ ìdóhùn bàbá ìmáàmù. Ẹ̀ẹ́dẹ̀ ní ìdúró mò ń rówó lẹ́yìn òdi o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kúrò mi lẹ́dẹ̀ẹ́nú àwẹ̀ ọlọ́mọdé ni. Oorun bíi mẹ́sàn-án mo sùn lẹ́kọ̀ọ́. Ẹnìkan bá mi nínú àwẹ̀ ní ìmáàmù pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mi èèyàn tí ń rówó àgájá kùn ní ọ̀pọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kìíní kan.
فطوبى لمن له ولد مكرفين.
Àfọmọ́ ṣe ìsìnkìlà àfààní.
قوم يدعو إليه بالخلافة.
Bí wọ́n bá fún Àlàdé ní tó ju SSA lọ nínú PDP, bàbá rẹ̀ ló ń PDP wẹ̀dẹ̀. Olólùfíìsì àrólé bàbá rẹ̀ ó ti á lè kákùnrún. Ọmọ rẹ̀ ọ̀rọ̀ abẹ́sẹ̀ rẹ̀ wọ́n mi yẹn jẹ́sẹ̀ yẹn ni. Ọmọ gbàsẹ́ fún bàbá tó bí ni. Irúgbẹ́ yẹn jìyà bí òṣèlú láyé Alhaji Láìdé Adéníran Abdulateef ọjẹ ìyà. Kọ̀ọ̀rọ̀ sí tọ́jọ́rọ̀ bàbá rẹ̀ orí báyìí sàárà ni o. Ẹ ti ń bẹ lórí àárẹ̀ tí tó múlẹ̀ máa ń wẹ̀ ẹ́dẹ́ mọ́tò. Lórí àárẹ̀, lórí accident. Wọ́n wá pè mí jọ́ náà, wọ́n ní àwọn fẹ́ ṣe Thanksgiving l'Ógbómọ̀ṣọ́, èmi làwọn sì fẹ́ kí n wá. Wọ́n á débẹ̀ njọ́ náà fà mo rí owó. Àsọdá kéèyàn jẹ́wọ́. Mi nìkan náà wọ́n sì pè. Àtàwọn afá kára ó lé tí ẹ gbọ́ tí ẹ wá. Àwọn kára ó lé. Fúnra aláìlẹ́dẹ́ lọ́lọ́ bá mú bá kó báàgì wá nulẹ̀ ó ní máa kó rẹ̀ bí. Àwọn ni wọ́n máa ti wọ̀ kí Jímọ̀ sílẹ̀ dẹ lónìí. Ọjọ́ Jímọ̀ lọ́jọ́ náà. Láyé Audi. Máa kówó rẹ̀ bí wọn pẹ́ ní kẹ́kẹ́ ìwọ́n mú pé o. Àwọn kára ó lé mo yà yọ sẹ́ńkì díẹ̀ díẹ̀ ní ẹ lọ. Ìgbà náà mo sì dájú. Mo dájú o. Mo kálá o. Ọ̀tọ̀ sí o. Tí o sì kẹ̀kẹ́ gbà náà. Láàrin mọ́kànlá. Èyí bàbá tiẹ̀ ṣe ní jẹun. Ntí bàbá tiẹ̀ náà ṣe lọ ń jẹ. Báyé ṣe lé mọ́ kankan kan bí bàbá rẹ̀ báyé ní àwọn èèyàn ládé lórí. Ọwá ló bímọ, ọba pàánù rẹ̀. Nígbà ya rẹ̀ ń bẹ́nu oyún máa nẹran ni. Máa nẹran ni. Wọ́n ti rí bí lórúkọ tí abo ẹran tó ti dá ìyá olóyún dúró pé irú mi ló bì. Alágídí bí mi ló bì.
Ó sì bí.
Ó sì bì.
Owó sì ní gbọ́njọ́ náà lọ́hùn.
Ìyá sì wí pé dọ̀là ẹ̀ ní gbọ́. Gbogbo ẹ̀yin olówó àpò àtẹ̀yìn sí ọwọ́ tẹ̀ ń bẹ́ẹ̀ bí ẹ má lè mọ́ máa ṣẹ́ ẹ̀ máa tọ́ máa ṣẹ́ ẹni ọ̀yà lọ́la. Wọ́n ní ọba wọn kọ́ ọ́nṣẹ́ ni bọ́ bá fẹ́ lè jùlọ fà láwọn òbí rẹ̀ lọ. Látòrí rẹ̀ bá bẹ́ ọmọ wa kún kóńgò kóńgò akórí ẹ̀ bá bẹ́ lọ wọn á fi kóńgò nà. Onítorí plọ́ọ̀mù ní bíríkìlà fi nà má wọn náà wọn á fi kó fi owó nà. Tó bá dọjọ́ ọ̀la tó bá rìn gbèrègbèrè tó bá pàdé deputy governor kọ́. Mo lọ́wọ́ àfojú sí ọmọọṣẹ́ rẹ̀ wá ń ṣe lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ pèsè wá. Ẹ má le ju bó ti yẹ lọ, èyí ń le ju bó ti yẹ lọ láàyè tó bá wà. Gbogbo ẹ̀yin àfáà náà pàkẹ́rẹ́ lẹ́bi túlẹ̀ kéwú. Ọmọ ò tí sẹ̀ gbé pàkẹ́rẹ́ lé lẹ́yìn. Máa na àwọn ọmọ bíbẹ̀ ń na wèrè sọ́gbà wèrè lẹ́ dálẹ̀ ni. Àwọn bàbá wa ń jọ wò tírìtì àwọn ọmọ kéwú bá wọn. Wọ́n máa ń ra ẹ̀pá fáwọn ọmọ kéwú ni. Àbí bò lẹ ṣe kéwú? Lọ́lẹ́yìn kéwú lé. Yìí kéwú láwà ní.
Màmí ó tó káwọn ọmọ akéwòn lòde wọn làmà làwọn jẹ wọn gbọdọ̀ jẹran. Ọ̀rẹ́ náà mẹ́rin tí wọ́n fi iwájú rẹ o wọn nù láìlọ kínníkínní kí lọ́wọ́ á dà jẹ kàdé bí ọba wọ̀ kó tó débi. Ọmọ wa fẹ́ràn kankan step ẹ̀ down. Àlè istikhilafa.
بالاستغلافة.
Ẹlẹ́kẹ̀rin,
فطوبى لما له ولد مترفي.
ẹ wá wo oríire tí ń bẹ fún ẹni tó bí akọ̀yà, akọ̀yà lọ́mọ.
فطوبى لما له ولد مترفي.
Akọ̀yà lọ́mọ. Tí ẹ bá ní ọmọ tó yanjú, wọ́n bẹ̀rù òbí rẹ̀ mọ́lá. Tọmọ bá yanjú, là ń sọ ọmọ yín kò sí tọmọ ò lè ṣe. Tọmọ yín bá gba fọ́ọ̀mù sọ́jà ẹ ṣàdúrà fún. Ẹ ti ní chief defence officer nu. Bá ti ń bọ̀ lẹ́jọ́ kan bí wọ́n bá ti mú mi sọ́jà ẹ ní ọwọ́ sọ wálé. Kíní àmọ̀tẹ́kùn tí wọ́n pín lónìí, wọ́n fún mi slot méjì àwọn tí wọ́n wá fún, wọ́n wá láwọn wá kí wọn, ẹ lọ múra wá. Ṣé ẹ ti gbé bàbá wọn, ẹ ti gbé bàbá wọn, ẹ máa kó bàbá.
Ìrọ̀ta fún yín.
Ẹ lọ múra wá, wọ́n rọ̀ ta fún yín. Ẹ wà kí mi ni ẹ múra wá ni. Ní ẹ wá lọ di hàn, ọ̀ya ẹ máa gbé yẹn. Bí wọ́n ṣe sọ̀kalẹ̀ lórí ọ̀kadà ẹ máa gbé yẹn. Ẹ̀jẹ̀ ayé ó mọ̀ pé mo ti ní àmọ̀tẹ́kùn nínú àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá fẹ́ tọ́ mi yóò ní, àwọn méjì kan báyìí báyà fọ́tò ojú omi. Ìkan ti ń bẹ́nu wọn gbàgìdì gbàgìdì báyìí lórí. Òní ẹgbẹ́ bá ẹ máa bẹ́rí, ẹ máa bẹ́rí, ẹ máa gan. Bọ́ ọ bá lọ́mọ sọ́jà tí ó wálé sọ fún wa kó kí gbogbo agboolé káàkiri, kí wọn káàkiri, kí wọn káàkiri. Bàbá ìmáàmù Jagun Aláró, Ọlọ́run bá kẹ́ ẹ.
آمين.
Lèmọ́mù yẹ lórí rẹ̀ tán, ọmọ ní ọkùn lèmọ́mù. Gbogbo ẹ̀yin tó bá sojú yín lọ́dún náà. Bàbá ìmáàmù àti Jagun ìgbà náà, Jagun wàhábì olóyè dé, tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n wá ń jà. Jagun ni ó sì pàṣẹ láàfin, ìmáàmù wa kan ẹ̀gbọ́n rẹ̀. Ọkàn sọ bàbá ti rí kábíyèsí, ànídìí lèmọ́mù lé wa. Ní ìsìn ànídìí lèmọ́mù. Bí èèyàn bá ti, you use what you have to get what you need. Bọ̀ bá sẹ̀ mímí náà bá láǹfààní àti búlọ̀kù rẹ lọ́dọ̀ lámìnísà mú búlọ̀kù ẹ̀. Ọ̀sán kọ́ àwọn làǹbẹ̀ ń bẹ̀ lónìí, kò sì lè mú akú ní òní lẹ mú kú, mo ti dé padà. Mo ti délé padà. Ó ní ayé ìgbà náà sì ní landline. Bàbá ìmáàmù Jagun Aláró wá fẹ́ máa sunkún. Làbúrò rẹ̀ Abdulhakeem wọ́n ní ẹjẹ́ ń pe bọ̀dá. Bọ̀dá sì jẹ́ sọ́jà. Kọ́ ọ̀ya wálé ni o. Sẹ́ni bí ṣe ń bọ̀ báyìí. 504 mẹ́rin ló kó lọ. Tuntun sára. Tí ayé 504 dá yàtọ̀ sígbà tí wọ́n fi ń léjì bò ní ìsìn. Ìgbà tó gbọ́mọ̀ sọ. Yàtọ̀ sígbà wọ́n ń gé tí wọ́n fi ń kẹ́rù. Lọ́ba dé mọ́tò méjì ọ̀wọ́nú ààfin. Ìkan dúró ọkọ̀ náà nà bòde kó àwọn ọmọ sẹ́lẹ̀yìn pẹ̀lú ban. Ìkan dúró ọkọ̀ náà lọ́fà náà wọ́n kọ́ rìlíìsì bí ọwọ́ mẹ́ta pa pa pa. Ọlọ́run jẹ́ abímọ tó yanjú. Ẹ tọ́ ọmọ yín.
آمين.
Ọkàn wọlé ni. Ó ti bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò báyìí. Táwọn ọmọ sẹ́rẹ̀ gan wá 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 wá. Wọ́n tún pàrẹ́ dìbọn àfà. Ọlọ́run gbogbo ọmọ tá a bí jẹ́ wọ́n yanjú.
آمين.
Wọn á na bàbá rẹ lóde wa lọ fà lọ́lọ́ lọ. Lẹ́jọ́ èmi lọ́lọ́wọ́ máa dá. Mo lọ bẹ́jọ́ mi fi èlèdè. Mo lọ́lọ́ bẹ́jọ́ mi fi èlèdè. Ẹjọ́ síbẹ̀sì mo lọ́lọ́ bá dé tí ó bá jẹ́ ìwọ́n na bàbá rẹ bí olóṣèlú lọ́lọ́ máa dá. Mo lọ́ọ́ yìí sáláì níṣẹ́. Ọkàn gun òkè lọ bá kábíyèsí ni rahimahullahu ta'ala lọ́lọ́ bá ké bàbá tí mi àná. Ó ní kábíyèsí, èmi ni ọmọ Lámídì Jagun Aláró tí bàbá tí lè má mú kan bàbá rẹ̀ tí ó sì jẹ́ tí bàbá mi ó jẹ ìmọ̀.
آمين.
Àbúrò bàbá rẹ̀ láwọn onídìí lè má mú, èmi ti ní ìdí ẹ̀, ó ní onídìí ẹ̀. Kábíyèsí, ẹ fún mi list kílẹ̀ fẹ́. Ọkàn pé ọ́fíìsà rẹ̀, ọ́fíìsà Umaru, bring that briefcase. Ló ń bá gbé briefcase dé. Ó dà kí wọ́n má jẹ sọ́jà ọba ti ló lọ. Adédèrò. Ọkàn sí briefcase ni. Kábíyèsí ẹgbàá dé. Gbogbo àwọn tó bá ń bẹ̀ wọ́n hàn kankan. Bàbá tìmí ní mọ́jọ́. Mọ́jọ́ ọjọ́ wo lẹ́jẹ̀? Ó ní mo fẹ́ mú kó ń bẹ̀ lọ́la kí n máa lọ lọ́túnla. Ó ní tí èsè náà nù. Ọkàn gbalé lọ ni lọ́ba lọ bá àbájagun bàbá.
Ẹ̀yin àtẹ̀gbọ́n yín ń jà fún ẹgbẹ́ kórìí ibú bá lé wa nù. Kí lè má mọ̀ kan lé wa ká má rí jẹ. Ayé sọ̀rọ̀ wa láì dáa. Àwọn unborn generation wọ́n padà gbọ́, wọ́n banújẹ́. Tí wọ́n bẹ láàrin àtẹ̀gbọ́n yín mo parí ẹ̀ mo gbẹ́sẹ̀ lé. Mo tún wọ́n lọ ra màálù kan wá fún àtàkùn èlùbọ́ kan 100,000 rẹ̀ tẹ́lù sí ẹ̀ dáná lọ́la. Bàbá tí a tó fẹ́ kiri má dùn àyè. Ẹ̀mí bọ̀dá mi ó kù. Wọ́n pẹ́ńlẹ̀ kẹ́ni kése ẹ̀wọ̀ ọmọ ẹ̀wọ̀ ọmọ.
فطوبى لمن له ولد مترفي.
Kódà bàbá rẹ bá jẹ́ àfa àti gbogbo ayé ọmọ. Bẹ́ẹ̀ ọ̀bẹ̀rù gbogbo ẹ̀ máa ń láyọ̀ bẹ̀rù ọ̀rọ̀. Ọ̀ bẹ̀rù ọ̀rọ̀ pé ọba èmi. Ẹnìkan náà àwọn ìjòyè lè mọ́mọ́ ẹ̀dẹ́ ní ìsìn ọlọ́rí bàbá mi fi ń jọkàn. Torí pé abẹ́ la títì gba wájú ilé rẹ̀, ọlọ́run ní la títì. Èmi sábì sọ́jà la títì ń dè mí. Wọ́n á darọ̀ ọjọ́ máa pé ẹ lè rábọ̀ jẹ́, ẹ lè rábọ̀ jẹ́. Ní máa ń ké wájú ilé wa, wọ́n sàn wò. Bó ṣe múra tí ń lọ báyìí, mo sì tẹ̀lé délé wọn. Mi wò ní bá ti tẹ̀ yẹn lèyàn ti tẹ̀. Yọ wọlé yóò tilẹ̀ fún ọkọ̀ gbalẹ̀ ọkàn wọ́ ọ̀tà ni. Wọ́n rábọ̀ jẹ́ àbò ó ní wọ́n rí jẹ. Wọ́n rábọ̀ jẹ́ àbò ó ní wọ́n rí jẹ. Wọ́n wà padà sọ báyìí, wọ́n wá kó òde asọmọlọ́rùn tí mi gún délé wa lọ́yà wọ́n tó wí ẹ rábọ̀ jẹ́, ẹ rábọ̀ jẹ́, àbọ̀rẹ́lẹ̀ jẹ́, ìjẹ́ ayé Rasulullah. Ẹ jókòó, ọmọ bá ń gba ẹrẹ́sì fún lọ́dọ̀ ya bá ń kẹ́, ẹ jẹ́ ẹ̀fọ́ mi lò 2,000 naira rẹ̀ máa lọ nígbà tí wọ́n rábọ̀ jẹ́.
وآخره بالإبادة لله جميلا.
Ẹlẹ́ẹ̀karùn téèyàn wá fi bímọ ni kí wọ́n lè fi ọmọ ṣèbáàdà. Àfọmọ́sẹ̀jọ́sìn ni o. Ògbọ́n ọmọ téèyàn bí tẹ̀jọ́ lọ lé kí kò lè dọ́lọ̀ mọ́. Ẹ yọ̀ǹda ọmọ tẹ́ bí fọlọ́hún. Kódà bó tiẹ̀ ní mẹ́sìn náà ni ó ṣe jẹ́ ọmọ Kùránì. Ìní ò fi láàánú lójú. Ọmọ tó bá ké Kùránì yọ láàánú lójú. Bẹ́ẹ̀ bá ń lo àsàlátù ẹ̀ máa bá àwọn ọmọ yín lọ. Kí làbá ní nẹ́sùwàtí tó ń lọ táwọn ọmọ rẹ̀ ń gbá bọ́ọ̀lù lé. Ẹ fà àwọn ọmọ yín lé kéwẹ́ nírègùn lórí wọn pé àà wọ́n sá ṣe wòlímọ̀ Kùránì fún un. Gbogbo tá a bá bí lọ́mọ Ọlọ́run jẹ́ wọn yẹjú.
Ọ̀rọ̀ ẹ̀dùn wọn yanjú.
Ọlọ́run jẹ́ wọn yẹjú.
Ẹ̀dùn wọn yanjú.
Ọmọ àdùnnú lọ́lọ́run ṣe wọ́n.
Oṣù wọn.
Ọlọ́run ní sọ àwọn ọmọ wa lọ́mọ àbànújẹ́.
Ìṣe láwọn bànújẹ́.
Àlùbáríkà ní Muhammad.
Bàkà ní Muhammad.
Ọmọ ẹ̀ta àkóló ní iná. Ọlọ́run ṣe lọ́mọ àdùnnú. Àwọn bá fi bó kọ́ lé lọ. Àwọn bá fi bó kọ́ ọmọ lé lọ.